ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه ومن والاه. Adúpẹ́ fún Ọlọ́run, ọba àlekè ọlá, ọba àánú, ọba ìkẹ́, ọba tí ń ṣàforíjì ẹnì kọ̀ọ̀kan wa. Àkí Ọlọ́run lórí ìkẹ́ tí ń ṣe lérí ẹnì kọ̀ọ̀kan wa lọ́sàn-án lóru, ńgbà lérò ńgbà tá a lérò. Ọlọ́run yìí, òun náà la fi ọpẹ́ fún, òun náà la kí, òun náà ní àyìn lójoojúmọ́ lórí gbogbo rẹ̀ tí ń ṣe fún ẹnì kọ̀ọ̀kan wa. Ìkẹ́ àtọ́lá, àánú Ọlọ́run, ìgẹ̀ Ọlọ́run mọ́sá ṣe fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì tí Ọlọ́run fi ṣẹ́rán sí gbogbo àgbáńlá ayé pátá pé kó máa lọ jẹ́ ẹni tí ó máa tàn mọ́lẹ̀ sínú ayé mi rẹ̀. Ànábì jẹ́ iṣẹ́ bó ti ṣe yẹ. Ànábì gbogbo ntọ́lọ́run gbélé lọ́wọ́ lófin. Ànábì jẹ́ ó yẹ ẹnì kọ̀ọ̀kan wa kó tó kónú ayé. Ànábì yóò wá sí láyé má kí láàfin múre fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Òun náà ni ẹ̀kọ́ tí Al-Qur'ani kọ́ yìí pé ká máa tọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ fún Ọlọ́run. Bá wa ṣe àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ fún òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àtọ̀hún àtàwọn ará ilé rẹ̀, àwọn sọ̀hábà, àwọn ìyàwó, àwọn ọmọ, yá dórí àwọn òbí ẹnì kọ̀ọ̀kan wa. Àwọn tí ń bẹ láyé nú wọn, Ọlọ́run bá wa ṣe kí ayé fún wọn, àánú ayé, ìgẹ́ ayé, Ọlọ́run bá wa ṣe fún wọn. Àwọn tí ń bẹ lọ́run nínú wọn, ìkẹ́ kìyàmá, ìgẹ̀ kìyàmá, Ọlọ́run bá wa ṣe fún ẹnì kọ̀ọ̀kan wa. Àti gbogbo àwọn afá wa tí wọ́n kọ́ wa, wọ́n bẹ̀rẹ̀ látòrí àwọn bàbá wa Fadilati Sheikh Almarhum Shitu Thani rahimahullah, Fadilati Sheikh Ahmad Al-Fati Shitu Thani rahimahullah, Fadilati Sheikh Ahmad Al-Fati Elégbèdé rahimahullah. Ìkan gbogbo àwọn afẹ́ ní kọ̀ọ̀kan wa, àwọn imam ni, àwọn afẹ́ tafsir ni, gbogbo kàràkàrà tí wọ́n gbà tí wọ́n fi kọ́ wa ń kéwú, àbí àwọn oníṣẹ́ ọwọ́ náà ni, àbáwátá kàwé náà ni, àbólúṣòwò náà ni, gbogbo ọ̀gá ẹni kọ̀ọ̀kan wa títí ń bẹ lálkìyàmá, Ọlọ́run jẹ́ kálkìyàmá yẹ wọ́n. Torí wọn ò ní ìdí nǹkan kan lọ́dọ̀ wa tó tayọ àdúà àti ìmọ̀ ṣe sàrà ránṣẹ́ sí wọn. Ìtí bá ń bẹ nínú kẹnu wọn, Ọlọ́run jẹ́ kíkẹ́ rẹ̀ kó lékún. Yá dórí àwọn bàbá wa lọ má lè gbàgbé ẹni tí Ọlọ́run ti ka lára rẹ̀ tó ṣe ló ń sábàbí tá a fi ń bẹ láyé tá ń bẹ yìí. Àwọn bàbá wa Alhaji Sefu Zakari Kọ́ṣe Super, Ọlọ́run jẹ́ kálkìyàmọ̀ yẹ wọn. Ìkẹ́ alkìyàmọ̀, ìgbà alkìyàmọ̀, Ọlọ́run bá wa ṣe fún bàbá yìí àtàwọn òbí wọn àti gbogbo àwọn òkú ìdílé wọn tí wọ́n ní lórí ìlànà ẹ̀sìn Islam. Ọlọ́run jẹ́ kálkìyàmọ̀ yẹ gbogbo wọn. Ọlọ́run bá wa ṣe wọn lẹ́ni àforíjì, bá wa ṣe wọn lẹ́ni àánú. Nígbà àwọn òkú yìí lọ, gbogbo àwọn tí wọ́n ń jẹ́ ọ̀gá ẹnì kọ̀ọ̀kan wa, àbáwọn òbí wa tí wọ́n ń bẹ láyé náà ni, Ọlọ́run ẹ̀mí gígùn, àlàáfíà ara, ìfọ̀kànbalẹ̀, Ọlọ́run sábà wa yọ̀ǹda rẹ̀ fún wọn. Akíyàn bàbá wa olótú wa Fadilati Sheikh Dr. Abdulhamid Shitu Thani Alao, bàbá ẹ̀mí gígùn, ìfọ̀kànbalẹ̀, Ọlọ́run sábà wa ṣàlékún rẹ̀ fún yín. Owó bí tẹ́ ń tu wá gbà, Ọlọ́run tá ń tẹ̀lé yín, tá ń gbọ́ràn sí yín lẹ́nu, Ọlọ́run má ṣì yín lọ́nà fún wa láéláé. Àwa náà tá ń bẹ lẹ́yìn, Ọlọ́run má fi nǹkan ṣe àwa náà. Fi wá kan àwọn ọ̀gá wa al-Mushrif al-Aam tí wọ́n jẹ́ alábòjútó tó àgbà láwọn tí ń darí wa nínú iléeṣẹ́ Sunna TV tí à ń bẹ yìí. Làákàyè tẹ́ fi tó, Ọlọ́run ni yóò dàrú. Òye tẹ́ fi gbé kalẹ̀, ọgbọ́n ni gbogbo ẹni àtàláfíà, Ọlọ́run má fi kàn án yín bẹ́ẹ̀. Àwọn náà ni Fadilati Sheikh Dr. Abdulrahim Shitu Thani. Ọlọ́run bá wa lọ́ra ẹ̀mí bàbá yìí, bá wa lọ́ra ẹ̀mí bàbá yìí látàrí ẹ̀sìn Islam. Gbogbo wàhálà wọn tí Sunna TV tí fi ń lọ sókè táwọn rí tó ṣe ń bí yìí, Ọlọ́run bá wa ṣàlékún oore wọn, kó bá wa san lẹ́san olóore. Àwa kí àwọn tí Ọlọ́run gbé ọlá fún, tí wọ́n mọ ibi tá a máa ná ọlá ọ̀hún sí, tá a fi máa ń jèrè láyé àti ní gbangba kìyàmà, láwọn tí wọ́n jẹ́ gbogbo tọ́lọ́hún bùn wọ́n, tọ́lọ́hún náà làwọn fi ṣe, tí súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam náà làwọn fi ṣe. Àkínyìn kò ṣẹ́. Ọlọ́run ọba ọba aláà wọ́n sábà wa sẹ́yìn lẹ́sàn olóore. Oore yín Ọlọ́run jẹ́ ó máa lékún, ọlá yín Ọlọ́run jẹ́ ó máa pọ̀ sí, àlàáfíà rẹ̀ tó pé, ìfọ̀kànbalẹ̀, ìgbà yàrá sìkì tọ́lọ́run ṣe fún yín, Ọlọ́run má ṣe di ọlá rẹ̀ yìí láéláé. Ó bẹ̀rẹ̀ látòrí àwọn Alhaji wa Abdulrazak Sefu Zaka, Ọlọ́run bá wa kún yín, bá wa pẹ̀lú yín o, má fi nǹkan kan ṣe yín. Àwọn bàbá wa Alhaji Musa, àwọn bàbá wa Yakub, gbogbo yín lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn ẹ̀gbọ́n wájú, àbúrò lẹ́yìn, Ọlọ́run má fi nǹkan ṣe gbogbo yín. Fi wá kan gbogbo ẹbí náà, Ọlọ́run má sábà wa sẹ́yìn lẹ́sàn olóore. Èyí tẹ́ ń ṣe yìí lára sàrà tí ó mọ̀ ṣan lọ bá àwọn bàbá wa Alhaji Sefu Zakari kọ́ṣe ni. Ẹ̀yin náà ẹ̀ jèrè rẹ̀ láyé ń bí, tẹ́ tún jèrè rẹ̀ ní gbangba kìyàmà, ẹ̀san yá tẹ̀sán kìyàmà, Ọlọ́run má jẹ́ kí kan kọ́ hàn yín bẹ́ẹ̀. Àwa kí gbogbo àwọn tí wọ́n ń gbé wa sáfẹ́fẹ́ nílé iṣẹ́ Sunna TV tá ń bẹ yìí, ọkùnrin bẹ, obìnrin bẹ, àkí ẹnì kọ̀ọ̀kan wa. Àwa náà tí à ń bẹ nílé táwọn wòra wa ránṣẹ́ lójú amóhùnmáwòrán yìí, tá a ná tọrọkọ́bọ̀ láti fi lè máa ra ohun tí ó máa gbé wa sínú ẹni tí ó máa jẹ́ tá a fi máa gbọ́rọ̀ Ọlọ́run. Abẹ́ Ọlọ́run, abẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run, Ọlọ́run yóò máa bẹ pẹ̀lú yín. Etí tẹ́ fi ń gbọ́ wa kò ní dé, ojú tẹ́ fi ń wò wa kò sì ní fọ́, ọkàn tẹ́ fi ń di ohun tá à ń sọmọ́lẹ̀, Ọlọ́run jẹ́ ó dí pẹ̀tà láéláé. Arísìkí tẹ́ ń ná àtàláfíà tẹ́ fi ń tẹ̀lé súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run bá wa ṣàlékún rẹ̀ fún gbogbo yín. Owó àtàǹbẹ̀ ńlẹ́ ní tàǹbẹ̀ lájò ní akẹ́ni kọ̀ọ̀kan wáyé pé Assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuhu. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a mú wá sí etí ìgbọ́ ẹnìkọ̀ọ̀kan wa ní òní, tá a fi yára wa ní ọgbọ́n àti òye, tá a sì fi pera wa sí àkíyèsí, òun náà ni al-afaf wajtinabul haram fawaiduhu wa hataru tahawunu fihi. Ayé tá ń bẹ yìí, ayé kan tó dùn ni ní gbogbo àti a bá fi ojú inú wò. Nínú ayé yìí náà, àgbáńlá ayé kan tó fẹ̀ ni láwọn ayé oríṣiríṣi. Ayé ẹranko ń bẹ, ayé màláíkà ń bẹ, ayé àwọn àlìjànú ń bẹ, ayé àwọn afẹ́fẹ́ ń bẹ, ayé àwọn èèyàn ń bẹ. Tọ́lọ́hun pera rẹ̀ pé Rabbul Alamin, ọba àwọn àgbáńlá ayé. Iye ayé tó jẹ́ Allahu bi nafsihi alam, Ọlọ́run nìkan ni ó mọ̀ tó sì yé. Àmọ́ wa náà tá ń bẹ láyé yìí, tá a jẹ́ Bani Adam, ọmọ Bani Adam, nínú ayé kan náà làwa náà ń bẹ, oore ní fún wa. Nínú àwọn tí Ọlọ́run sì pọ́nlé jù nínú gbogbo àwọn ẹ̀dá tí ó dá sí òkè yẹpẹ̀, òun náà ni àwọn èèyàn tí à ń bẹ yìí. Nígbà Ọlọ́run dáyé, tá a bá wò àwọn ẹranko fún ara wọn, ayé dùn mọ́ àwọn náà, àwọn náà fẹ́ràn ayé, wọ́n gbádùn ayé. Gbogbo tí ń jẹ́ adùn ayé, àwọn náà máa fẹ́ràn rẹ̀ láàrin ara wọn. Ẹ rí ẹran lákọ, ẹ sì rí ẹran lábo táwọn náà mọ̀ ní àbí káwọn ṣayé táwọn náà káwọn tó lọ kónú ayé yìí. Bẹ́ẹ̀ bá dé àwùjọ àwọn àlìjẹ̀nú, bẹ́ẹ̀ làwọn náà ń ṣe, ayé yìí dùn, àwọn náà fẹ́ràn ayé. Àwọn màláíkà nìkan ni wọ́n bí mọ́, wọ́n yìí sì fẹ́yàwó, wọ́n yìí jẹ, wọ́n yìí mu, wọ́n yìí sùn, wọ́n yìí tọ̀. Ọlọ́run dá wọn síbẹ̀ fún ìbádà tí wọ́n lọ́tọ̀ ni.
Bàbá wa kó láwọn ayé yìí, tá a bá wá bọ́ sí ayé àwọn èèyàn tá ń bẹ lókè yẹpẹ̀ yìí, oore ni fún gbogbo àwa tí à ń bẹ nínú ayé pé bọ́lọ́run bá lè yọ̀ǹda yìí pé ká jẹ́ lọ́kọláya lọ́dẹ̀dẹ̀, oore ni fún ẹnìkọ̀ọ̀kan wa. Bàbá tí wàá dẹni tí ó dìbí páyé rẹ̀ ń dán ń dùn báyìí, ó níyàwó lọ́ọ̀dẹ̀, orí ọmọ bí àkókìra rẹ̀ kú oríire, nítorí àkàìmọye àwọn ẹ̀dá níbẹ̀ lókè yẹpẹ̀ yìí tọ́lọ́run fi ṣàdánwò fún, tó jẹ́ pé àtìlẹ́ níyàwó wọn lọ́dẹ̀dẹ̀ àdánwò ni, bèlèǹtàsí wọn padà bímọ, bẹ́ẹ̀ bá sì rẹ́ lòmíì náà ajá àgbòrò ni, kò lè níyàwó ńlé, ọwọ́ kó sùn bí lónìí kó sùn bí lọ́la. Ọlọ́run fi ṣàdánwò fún ẹnì kọ̀ọ̀kan wa. Ayé tá ń bẹ yìí, ayé kan tó dùn ní tó jẹ́ pé ohun tá ń pè ní ṣáwà, kẹ́yìn rí gbádùn ayé. Àwọn àfáàní juz'un tabi'iyyun minal makhluq li insani, ìpín kan ló jẹ́ tá a gbọ́dọ̀ rí nínú ayé gbogbo èèyàn. Bẹ́yẹn bá ń bẹ láyé, ó gbọ́dọ̀ ní ìgbádùn ayé lára. Ẹ̀yẹn bá ń bẹ láyé, ó gbọ́dọ̀ mọ̀ pé ayé yìí, ara yìí, ó ní ẹ̀tọ́ kan tó yẹ kóun mọ̀ fún tóun fi mọ̀ gbádùn ara ti tòun. Wa madhharu kamalun fihi, àwòrán kan ní tó pé tá a bá wọ àwọn èèyàn tẹ̀yàn ń bẹ láyé ni ò jẹ́ nìkan tó jẹ́ pé ń fẹ́ kí ó máa fún ara rẹ̀ nígbádùn nínú ẹ̀mí, nínú jíjẹ, nínú ìbálòpọ̀ láàrin lọ́kọláya, àdánwò ńlá ni. Wa man faqadahu fihi naqsun wa dhammun wa da'fun. Ẹni tá a bá wọnú ayé rẹ̀, tá a bá rí i pé kò fẹ́ràn tí ń jẹ́ ìgbádùn, àti lè máa tẹ́ ara, àti lè máa fún ara lẹ́tọ̀ọ́ rẹ̀, àárẹ̀ kan bẹ nínú ayé ẹ̀, èébú ní oṣù padà jẹ́ fún àtún alákèésí pé nǹkan kan ó dín nínú ayé ẹ̀ tó jẹ́ pé ó ká garaba. Àfàìjẹ́ bẹ́ẹ̀, báwo lẹ́yìn ṣe lè máa wà nínú ayé tó lóun ò ní fẹ́ràn obìnrin? Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam gbà tó fẹ́ sọ nínú ayé, nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ad-dunya mata' wa khayru mata'iha al-mar'atu as-salihah. Ànábì ló sọ bẹ́ẹ̀, wọ́n láyé táwọn wò yìí, ayé kan tó dùn ni o. Bòrò lówó tó fẹ́ gbádùn ayé táyé ó bá dùn mọ́, àfi kó tọ́ obìnrin lọ. Jíjẹ mímu bẹ́ẹ̀ tó bá dùn mẹ́yàn, èèyàn mọ ipa yé dùn. Nǹkan ọ̀gùn bẹ́ẹ̀ bó bá dùn mẹ́yàn, èèyàn ò ipa yé dùn. Ibi téèyàn ń gbé tó bá jẹ́ ibùdó tó dáa ní, abúlé tó dáa ní, tó ṣe é wò ní, yóò mọ̀ pé ayé dùn. Ikú mọ́ ti yọ mí nínú wàhálà tí mọ́ ti yọ mí nínú ìdẹ̀ra tí mo ń bẹ yìí. Ànábì ní wa khairu mata'iha, àmì tó fi lóore jù nínú gbádùn ayé o, al-mar'atu as-salihah, òun náà nìkan ló ń jogún aya tó dáa fẹ́yìn lọ́ọ̀dẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bẹ lọ́ọ̀dẹ̀ ọkọ yín, pẹ̀lẹ́pẹ̀lẹ́ yín, nítorí ayé ni adùn ayé lẹ jẹ́. Ẹ má bà adùn nì jẹ́, ẹ má bà ayé nì jẹ́. Ẹ jẹ́ kẹ́ jẹ́ adùn rere, adùn dùnú fáwọn ọkọ yín àti fáwọn ọmọ yín ní ọ̀dẹ̀. Bọ́lá òun bá ti wá jogún kínní fún wa, gbogbo àwa tí a jẹ́ baálé ilé, àkọlé ọ̀rọ̀ wa náà ni pé al-afafu wajtinabul haram. Bẹ́yẹn bá wà ń bẹ nínú ayé báyìí, tọ́lọ́hun jogún ayé fún, ó ra ya rí fẹ́, oríṣẹ́ rí lọ́wọ́, ń sunbi tó dáa, nǹkan ọ̀gùn rẹ̀ kò tí ì burú náà jù. Ẹ dákun, gbogbo ibi tí ò yẹ ká máa ti ojú bọ̀, ẹ jẹ́ àṣàmójúkúrò kó mẹ́, ẹ gbá jẹ́ agbójú kó mẹ́. Gbogbo ohun tó jẹ́ pé a lè wò tí ó kó wa sínú haram, ìmọ̀ wo obìnrin olóbìnrin, ìmọ̀ tó zọ obìnrin olóbìnrin, ìmọ̀ ọkọ̀ ìrìnàjò sáyà aláya borí pọ̀táàbù àbí borí tẹlifóònù, ẹ dákun, ẹ jẹ́ á jìnnà sí. Bá a bá jìnnà sí, orí ayé ní fún wa, orí alkiyama ní fún wa. Àmọ́ àwọn ẹlòmíì nínú ayé yìí, pẹ̀lú bí wọ́n ṣe níyàwó ẹyọ kan, méjì, mẹ́ta, mẹ́rin, ìgbójúkò lára yìí pé àfi kí n tẹ̀lé ìyàwó níyàwó lọ, Ọlọ́run tó fi ṣàdánwò fún wọn. Pẹ̀lú bí Ọlọ́run ti ṣe ní wọ́n fẹ́ tó yìí náà, wọ́n tún kù lẹ́ni tí ń bẹ́ sí ìgboro, tí tún ń da ìgboro rú pẹ̀lú ọdún orí wọn, pẹ̀lú agbára wọn, pẹ̀lú dúkìá wọn. Ẹ dákun, gbogbo ohun tọ́lọ́run lè bùn wá bẹ́ẹ̀ láya, ẹyọ kan náà ni, méjì náà ni, mẹ́ta náà ni, mẹ́rin náà ni, ẹ jẹ́ á gbójú kò níbi ìmọ̀ ní afẹ́ máa ṣèṣekúṣe ohun tí ò dáa ni. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tó fẹ́ kó nínú ayé. Ànábì jẹ́ ó yé wa, ó ní thalathu akhafunna ala ummati, àwọn nǹkan mẹ́ta kan bẹ tó fò mí láyà lórí àwọn ìjọ mi ńgbà mò ń bẹ láyà títí ń bá sí láyé má, ẹ̀rù ń bà mí fáwọn wa mẹ́tẹ̀ẹ̀ta yìí. Òun náà ni ad-dalalatu ba'da al-ma'rifa. Ànábì ní Ọlọ́run, gbogbo ẹni tẹ́sìn ti yé tó ti jẹ́ pé ó ti nímọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀sìn, Ọlọ́run má jẹ́ ó jẹ́ ni tí ó mọ̀ wá tako Ọlọ́run, tí ó mọ̀ tako súnà Ànábì wa Muhammad níkẹyìn tọ́lọ́run ti fẹ̀sìn yé.
Tí ó wá dẹni tí ó sọnù kó lórí ìlànà nítorí ayé, yóò wá débi pé kí làwọn àfáà náà ń wí, ànábì ò sọ bẹ́ẹ̀, Ọlọ́run ò sọ bẹ́ẹ̀. Ànábì ni a máa ba òun lẹ́rùn, ó ti mọ̀ náà ń. Àmọ́ ọlọ́mọdé adé àpadà sí láburú lára ohun tí máa ń ba òun lẹ́rùn sáwọn ọjọ́ tí tòun yẹn òun lẹ́yìn ìgbà tóun bá kó nu ayé. Ànábì ni wa mudillatil fitan. Àsìkò kan ń bọ̀ fún gbogbo àwọn ìjọ tí tòun, àìrí jẹ, àìrí ná, àìrí lò ó lè dé, àárẹ̀ lè dé láwọn tí ó kó wàhálà bá, tí ó kó fìtínà bá lórí ìlànà ìsìn Islam títí ń bẹ. Àmọ́ táwọn kìíní bá wá dé bá, yóò wá wòye pé jẹ́ ń tẹ̀sẹ̀ bọ̀rìn nítorí Ọlọ́run náà láàmú sìn, Ọlọ́run náà láàmú sìn títí ń fi kú báyìí. Wàhálà ni yóò wá gbé kó lórí ìlànà tó dáa, á wá sọ dẹni àánú nínú ayé, yóò kó lórí ìlànà ìsìn Islam. Ẹnu nǹkan bẹ́ẹ̀ mò ń bá èmi Ànábì wa Muhammad tí ń bá sí láyé má. Ẹlẹ́ẹ̀kẹta tá ànábì fẹ́ wá wí, ànábì ni washahwatul batn wal farj. Ìgbádùn, ìgbádùn, ìgbádùn abẹ́ àti ìgbádùn kí n báwo láṣegbà tí inú fi kún táàfì rí jẹ tọmọtọmọ tayátayá. Ìfòyà ní débẹ̀mí Ànábì wa Muhammad tí ń bá sí láyé má. Ẹ wà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kẹta yìí òun ní jẹ́ àkọlé ọ̀rọ̀ wa. Ìgbádùn, ànábì ní lára ìgbádùn ayé òun náà ní kínú kún, kẹ́yìn jẹun tó dáa, kó mu tó dáa sí, tí í ṣe jẹkújẹ, tí í ṣe mukúmu. Àmọ́ bá bá di pípa fẹ́ gbádùn ọ̀hún, ẹ jẹ́ á gbádùn ọ̀hún pẹ̀lú nǹkan halal, ẹ jẹ́ á jẹ nǹkan ọ̀hún pẹ̀lú halal, ẹ jẹ́ á mu nǹkan ọ̀hún pẹ̀lú halal. Ohun tí ó bá bọ́ sínú wa kó jẹ́ nǹkan dùnú, kó jẹ́ nǹkan halal. Ká mọ́ wá ṣètò pé ọmọ mi fẹ́ jẹ ńlé, aya mi fẹ́ jẹ ńlé, gbogbo ọ̀nà yóò lè kí n lè gbà àfi kí wọ́n sá ti yọnu lé wọn. Ànábì ní lára ohun tí ń bẹ òun Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ń bá òun lẹ́rùn tó wọn bá sí láyé mọ́ ìkànnù. Ànábì ní wal farj, àti abẹ́ yìí, abẹ́ ọkùnrin ni abẹ́ obìnrin ni. Ànábì mọ̀ pé ṣé àwọn èèyàn ò ní fi ṣòṣì tó bá di ìrọ̀lẹ́ ayé? Tá a bá sì wo lóde òní òun, ìrọ̀lẹ́ ayé mọ̀ ti dé. Kàìmọye àwọn ọmọ wa tí wọ́n fa abẹ́ ṣòṣì, lọ́kùnrin ni lóbìnrin, tó jẹ́ àdánwò ńlá fún. Ẹ dákun, èyí tá a wí yìí, àdìsí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ni. Ọlọ́run sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ba'da a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim. Ọlọ́run ní falyasta'fifi alladhina la yajiduna nikahan hatta yughniyahumullahu min fadlihi. Gbogbo wa tí wá débi pé à ń wòye pé àti níyàwó, nígbà tá àti níyàwó nísìnyí, ṣáwà náà ní ṣayé ni. Nígbà tá àti lówó tá a fi so igi nísìnyí, ṣáwà náà ní ṣayé ni. Ọlọ́run ò gbàgbé yín. Ọlọ́run jẹ́ ó yé wa pé falyasta'fifi alladhina la yajiduna nikahan. Àwọn ẹni tí wọn ò lágbára àti lè débi kí wọ́n fẹ́ fẹ́yàwó lọ́wọ́lọ́wọ́, kí wọ́n kóra ró, kí wọ́n kóra ró níbi ìwòkuwò, níbi ìrìnkúrìn, níbi ìṣekúṣe, níbi ìsọkúsọ, kí wọ́n kóra ró pé àfi ńgbà tí ò tí ì síyàwó náà ni, ibi tí wọ́n ti lè mọ́ sanwó tí wọ́n mọ̀ ṣe ẹjẹ́ ń lọ bá wọn ṣe ń bẹ, àbí ẹ̀kan náà ní bá máa fẹ́ nìkan ládùúgbò ni, àbí kásàmọ̀ ṣayé wa lọ. Àníbi ni wọ́n jẹ́ àṣe bẹ́ẹ̀. Hatta yughniyahumullahu min fadlihi, kí wọ́n kóra ró bẹ́ẹ̀, kí wọ́n gbójú kó, kí wọ́n fara mọ́, kí wọ́n tẹ̀ mọ́ra títí Ọlọ́run ọba Allah yóò wá dé, yóò wá rọ̀ wọ́n lọ́rọ̀ nínú ọlá rẹ̀. Ọlọ́run ò gbàgbé ẹnìkan, àsìkò tí ì tó ni gbogbo eléyìí ni. Lásìkò tá à ń lò lọ́wọ́lọ́wọ́ nísìnyí, á wá rí i pé báwa òbí bá bá múra àwọn ọmọ wa lọ́kùnrin àtàwọn ọmọ wa lóbìnrin, gbogbo ìgbésí ayé tá à ń lò lọ́wọ́lọ́wọ́ nísìnyí, tá a bá múra, ẹlòmíì ò ní tí ì ní ọdún tí ò ní àlè tí fi ń yẹ́gàn yín pé ọmọ mi ni lóbìnrin, á yóò ṣàbùkù fẹ́yàn. Báwo dáwà ṣe gbà nínú àwọn ẹ̀kọ́ tó yẹ ká mọ̀ kọ́ mọ ni àsìkò tí ìtò tó fi lọlé ọkọ, àbí yá múra rẹ, kó tọ́jú ara rẹ, má yẹ̀yẹ́ ara rẹ, má fira ẹ̀ ńlẹ̀ fáwọn èèyàn, má sọ̀rọ̀ ẹ̀dá lábùkù, má pinra rẹ káàkiri àdúgbò. Ká máa ṣe wá síbẹ̀ fún ọmọ, ká sì máa ṣe wá síbẹ̀ fún gbogbo àwọn tí wọ́n bá jẹ́ àwọn tí ń bẹ ní ẹ̀gbẹ́ wa. Ànábì jẹ́ ó yé wa fún gbogbo àwọn tá à ń bẹ nínú ayé nínú hadith tí Abu Huraira tí ó gbà wá. Su'ila nabiyyu sallallahu alayhi wa sallam, wọ́n béèrè lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pé ma aktharu ma yudkhilu aljanna, kí ni ohun tó jẹ́ pé tẹ́yìn bá ń ṣe lọ́pọ̀lọpọ̀ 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 a máa gbéyàn wọ àlìjánná, ọgbà àdẹ̀ra, ọgbà dùnú. Qal, ànábì wọn sọ yìí pé at-taqwa, ìpáyà Ọlọ́run. Ìpáyà Ọlọ́run táwa ń wí yìí, takùlá takùlá, àfáà lè máa wí jáde, imam lè máa wí jáde, ọmọ kí ó lè máa wí jáde, jẹ̀mọ́ lè máa gbọ́. Àmọ́ jẹ̀mọ́ fúnra ara rẹ̀, àfá fúnra ara rẹ̀ yóò mọ̀ ìpáyà Ọlọ́run yìí ń bẹ lórí ẹ̀mí mi, níbi táwọn èèyàn wà, níbi táwọn èèyàn ò sí, tó sì mọ̀ pé ojú Ọlọ́run ká gbogbo rẹ̀ pátápátá. Ànábì ní lára wọn tó lè gbé yẹn wà àlìjánnà wọn náà ní kékeré yẹn páyà Ọlọ́run.
ní kọ̀kọ̀, kéèyàn pẹ́ Ọlọ́run níta gbangba, kó mọ̀ ṣe ẹ̀mí líle pé kí ni Ọlọ́run náà òróró tó bẹ́ẹ̀, Ọlọ́run yóò foríjì wá, bá a bá ń ṣe lọ báyìí náà kò sí ohun tí ó ṣẹlẹ̀, tó bá ti yá mọ̀ tọrọ àforíjì. Ìpẹ́ Ọlọ́run tẹ̀sí ń wòye a máa lékún pẹ̀lú ìtẹ̀lé Ọlọ́run, a sì máa dínkù pẹ̀lú ìmọ̀ ṣe Ọlọ́run ọba ọba Allah. Ànábì ní jẹ́ oyé wa bẹ́ẹ̀ ìpè mẹ́yàn bá níbẹ̀rù Ọlọ́run ń bẹ nínú tó lè gbé yàn wà àlìjánnà. Ànábì ní wa husnul khuluq, yẹ wọ́n dá ọmọ lẹ́ni ire ládùúgbò, yẹ wọ́n dá ọmọ lẹ́ni ire nínú ìlú, yẹ wọ́n dá ọmọ lẹ́ni ire nínú ẹbí yín, láwùjọ yín. Ìwà rẹ̀ jẹ́ ìwà rẹ̀ ó tẹ́ àwọn èèyàn lọ́rùn, jẹ́ ó dáa débi wípé tí wọ́n bá ṣàfẹ́kù rẹ̀ wọ́n máa láàánú pé babalágbájá ó mọ̀ sí òtí ò sí nílé. Àmọ́ kó jẹ́ pé babalágbájá ó balẹ̀ jẹ́ jù bẹ́ẹ̀ lọ, àwọn ọmọ rẹ̀ wọ́n sì kẹsàn-án rẹ̀ kí wọ́n tó jáde nínú ayé. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní nǹkan méjì bẹ́ẹ̀ máa ń ṣe lọ́pọ̀lọpọ̀, ó wà nínú tí ń gbẹ̀yìn wọnú ọgbà àlìjánnà. Wasu'ila ma aktharu ma yudkhilu an-nar, wọ́n wá béèrè ipa ti gbọ́ tẹ́lẹ̀ yìí ni kí ni tó jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ rẹ̀ báwọn èèyàn fi lè máa sí báyìí yóò kún wọn wọnú inú náà. Ọlọ́run kó ṣọ́ ẹnì kọ̀ọ̀kan wa níbi ìyanu náà. Qala al-wafani alfamu walfarj, Ànábì ní nǹkan méjì náà ni òun náà ní ẹnu pẹ̀lú abẹ́ wa. Allah, tá a bá wò lónìí, bàbá sì wò lónìí, kí lẹ́nì kọ̀ọ̀kan wọ́n jáde nílé fún yín nísìn, àti lè jẹ́ àti mú àwọn ìyàwó náà ní àtàwọn ọmọ kí mi bá wà pa wọ́n. Wá béèrè lọ́dọ̀ ara rẹ̀, arísìkí tó fi ń lọ tọ́jú àwọn ọmọ nínú ilé, arísìkí tó fi ń lọ tọ́jú ìyàwó, arísìkí tó fi ń tọ́jú àwọn fún ara rẹ̀ gangan, iṣẹ́ wo ló ṣe? Oògùn wo ni? Ṣóògùn ológun ni? Ó lò wọ́n jìbìtì ni? Ó balẹ̀ jẹ́ ni? Ó jí wọn ní nǹkan ni? Tó fi di pé ìyàwó rẹ̀ àtàwọn ọmọ rẹ̀ wọ́n fi rí jẹ́ nínú ilé, wọ́n fi rí mu nínú ilé. Ànábì ní sallallahu alayhi wa sallam, bàbá jẹ nǹkan tó tá a bá fẹ́ jẹ nǹkan sínú, ẹ jẹ́ jẹun tó dáa. Bàbá fi lè jẹun tí ò dáa sínú, wà nínú nǹkan tí ó jẹ́ sábàbí táwọn èèyàn fi mọ jìyà níwájú Ọlọ́run lọ́jọ́ gbẹ̀ndẹ̀ kìyàmà tí wọ́n fi dèrò nù náà. Ànábì ní wàlfàrjù, àti ohun tí ń jẹ́ abẹ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ọkùnrin gbọ́dọ̀ tọ́jú abẹ́, obìnrin gbọ́dọ̀ tọ́jú abẹ́. Ẹ̀yin ò gbọ́dọ̀ sọ́ra rẹ̀ dẹ́ni gbá àkólẹ̀ ládùúgbò pé àfà ìpé náà ni ò ní jẹ́wọ́. Ẹ̀yin ò gbọ́dọ̀ sọ́ra rẹ̀ náà di bàbá yìí pé wọ́n ó sá máa já epo sọ́tún, ó sì máa já epo sósì, tí wọ́n náà sì níyàwó ńlé tó ò lè jẹ́ kí wọ́n ṣe bẹ́ẹ̀ fún ìyàwó rẹ̀, ọlọ́mọ ńlé ò lè jẹ́ kí wọ́n ṣe bẹ́ẹ̀ fún àwọn ọmọ rẹ̀, ọlábùrò ńlé ara rẹ̀ ò lè gbà tó bá rí àbúrò rẹ̀ nídúró pẹ̀lú ọkùnrin míì. Èyí náà ni wọ́n fi wá ń balẹ̀ jẹ́ nínú ìlú. Lára ohun tí ó gbé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá wọnú ọgbà tí ń jẹ́ ìyà Ọlọ́run tí ń jẹ́ iná lọ́jọ́ gbẹ̀ndẹ̀ kìámà, abẹ́ yìí náà ló mọ̀ pọ̀ ń bẹ̀ òun àti kí láàjẹ́ sínú wa yìí. Èmi rẹ lóde òní yìí tá ń gbọ́rọ̀ Ọlọ́run tá sì ń gbọ́ súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹ jẹ́ á gbìyànjú gbogbo ohun tọ́lọ́run ti bùn wá lọ́lá, nípò, níyì, níyàwó, ẹ jẹ́ á tara wọn ká fi sin Ọlọ́run. Ẹ má jẹ́ àmọ́ wáwá kú wa káàkiri mọ́, ohun tí ò sọnù ẹ má jẹ́ àwa, nítorí ìmọ̀ wa káàkiri ni lára ohun tó lè kó yẹn jìyà wájú Ọlọ́run, gẹ́gẹ́ bí hadith Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ìkànnù rẹ̀ náà ni ó jẹ́. Bẹ́ẹ̀ má sì ń pẹ́ Ọlọ́run, tí ń tẹ̀lé Ọlọ́run, tí ń tẹ̀lé òfin Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, yóò rí orí ayé àti ti gbangba alkiyama. Ẹ wá wo Ọlọ́run ọba ọba Allah, ọba tó fẹ́ràn èmi, tó fẹ́ràn ẹnì kọ̀ọ̀kan wa, ọba tí ń pè wá sí àkíyèsí, àkíyèsí tọ́lọ́run sì ń pè wá sí, tá a bá wò ó, àǹfààní ni fẹ́ni kọ̀ọ̀kan wa. Ọlọ́run ní wala taqrabu zina innahu kana fahishatan wa sa'a sabila. Èmi rẹ, ohun táwọn èèyàn fi ń ṣe fàájì lónìí, débi wípé gbogbo ohun tá a gbé lọ́wọ́ tá à ń pè ní pọ̀tábìlì yìí, ẹ̀yin òbí púpọ̀ ẹ jẹ́ alákìyèsí o. Ẹ fẹ́ tẹ́ ọmọ lọ́rùn, ẹ fẹ́ tẹ́ ọmọ lọ́rùn, ẹ fẹ́ tọ́jú ọmọ, àbí ìtẹ́ ọmọ lọ́rùn tọ́jú ọmọ yìí ó ti ń kó bá gbèsè ayé ọ̀pọ̀lọpọ̀ ọmọ táwọn ò sì mà. Nítorí ohun tá a gbélé lọ́wọ́ yìí, apá wa ò ká mọ́ tí ń jẹ́ portable. Ohun tá a gbélé lọ́wọ́ yìí, ìṣòro tí ń bẹ ń bẹ ó pọ̀, àdánwò tí ń bẹ ń bẹ ó pọ̀, débi wípé ẹ̀rẹ́ lòmíì ibẹ̀ náà ni ó ti máa gba àwọn ẹ̀kọ́ oríṣiríṣi, débi wípé tí bá fi ń débi pé bàbá ń fún lẹ́kọ̀ọ́ kan, ìyá ń fún lẹ́kọ̀ọ́ kan, yóò mọ sọ eléyìí ni, yóò mọ gbé jù sẹ́yìn ni. Èyí tóun bá wá ń wò nínú ohun tó gbé lọ́wọ́ ní náà ni ó mọ tẹ̀lé ni ó sì mọ wò. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àyìn al'umma Ànábì wa Muhammad, wala taqrabu zina, gbogbo ohun tí ń jẹ́ sìnà ṣíṣe, ṣé àgbèrè, ẹ má gbìyànjú o, ẹ tiẹ̀ mọ́ súnmọ́ bèlè ń ta sí pé ẹ̀sìn bẹ́yìn ò bá ti súnmọ́, tí ò bá ti gbégbèsè rẹ̀, èyí tó kù ti fúyẹ́.
Nítorí kí ni Ànábì ní innahu kana fahisha, Ọlọ́run ní innahu kana fahishatan, ìwà panṣágà ni, ìwà tí ò dá ni, ìwà ibú ni. Bẹ́yẹn bá ṣe yóò jìyà ẹ̀ láyé, bẹ́yẹn bá ṣe yóò jìyà ẹ̀ lálkìyàmà. Wa sa'a sabila, ẹnìkan yìí sì tọ ọ̀nà yìí kó mọ́ kàgbákò, ẹnìkan yìí tọ ọ̀nà yìí kó mọ́ kàbúrú, ẹnìkan yìí tọ ọ̀nà yìí lọ́kùnrin àti lóbìnrin tó pé òun sàn ṣayé tí tòun ni, òun ṣe fi tòun náà ni. À nígbà tó wọn bá níyàwó lọ́dẹ̀dẹ̀ òun ṣàṣàyé, nígbà tó wọn bá sì rọ́kọ náà ni. Ẹ sọ fún yín pé kò lè bárí bọ́bẹ̀, kò lè bárí bọ́bẹ̀ nínú àlàáfíà, kò lè bárí bọ́bẹ̀ nínú ohun tí ń jẹ sínú, kò lè bárí bọ́bẹ̀ nínú ẹ̀jẹ̀ rẹ̀, kò lè bárí bọ́bẹ̀ nínú àrísìkí tí wọ́n bá kó fún, kò lè bárí bọ́bẹ̀ nínú gbogbo ohun tó bá ṣe. Nítorí kíni? Aburú tí ń bẹ ń bẹ, Ọlọ́run bá ti sọ̀rọ̀ kalẹ̀ yín ò lè sọ ipò òun gbọ́n ju Ọlọ́run lọ. Aburú ń bẹ ń bẹ, aburú àlàáfíà ń bẹ ń bẹ. Ibẹ̀ lẹ́bi ó di kàgbákò àlàáfíà tí ò ní lálàáfíà mọ́, àárẹ̀ burúkú tí ó mọ dààmú ẹ nínú ayé. Àtúmọ̀ wá dára rẹ̀ lẹ́bi lásìkò tí ò wá di pé ó tún bá má arísìkí sì tún ní ìmọ̀ gbá arísìkí lọ ni. Gbogbo ẹni tí bá ń ṣe jẹ́ ń tẹ́ lọ́rùn, mọ́jẹ́ ń dẹni àbùkù wájú rẹ̀, tẹ́ni tí sì ń bẹ ní ò tí ì rí jẹ, kò tí ì rí mu, àmọ́ gbá arísìkí lọ ni. Kò wá sí ohun tó lè ṣe fún tó àpadà sí láburú, àpadà sí ìgbà tẹ́yìn ò bá tètè túnbá náà ni ó bá pàdé ńbẹ̀. Èyí tá wọ́n sì tí ì gbọ́ ara wa yìí, Ọlọ́run yóò wúlò fún aráyà tí ní gbangba kìyàmà. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, gẹ́gẹ́ bí àkíyèsí wa tí àpẹẹrẹ wa ń bọ̀ látàrí rẹ̀ lórí wípé gbogbo ayé tí à ń bẹ yìí, kálákíyèsí o, lọ́jọ́ kan ọjọ́ kan ohun tá à ń jẹ sí kún mẹ́ yóò padà tán, owó tá a ná sára ara ni ó padà lọ, gbogbo mo fẹ́ mo fẹ́ ìyàwó mi nífi ńlẹ̀ yóò padà kó ń bẹ̀, ìfẹ́ níyàwó lọ́ọ̀dẹ̀ ìsìnfẹ́ lọ́kọ, gbogbo eléyìí ni á padà fi ńlẹ̀ yóò sì padà fà wá náà ńlẹ̀. Bá a bá ti lè di pé Ọlọ́run bùn wa níyàwó táwa náà sì lọ́kọ, ẹ dákun ẹ jẹ́ alákìísí. Ẹni tí ó sì tí ì lágbára àti fẹ́ náà ni, lọ́kùnrin ni àti lóbìnrin náà ni, kò tí ì kọjá kádàrá Ọlọ́run, àsìkò tí ì tó ni, ọwọ́ kúkún fàdúà ni, ọwọ́ kó tẹra mọ́ ìbẹ́ Ọlọ́run ni, ọwọ́ látara eléyìí ni yóò padà rí oore láti ọ̀dọ̀ Ọlọ́run bá ọba Allah. Gẹ́gẹ́ bí a ṣe ń bá mọ̀ yìí pé gbogbo ohun tí ń jẹ́ ìjìnà sí ohun tọ́lọ́run ṣe léèwọ̀ ni, bẹ́yẹn bá lè ṣe ó láǹfààní òun, èèyàn bá lè ṣe ó láǹfààní, ewu sì ń bẹ ń bẹ púpọ̀. Lára ewu ẹ̀ náà ni ayatan tí wọ́n ń bọ̀ wá lọ yìí pé wala taqrabu zina innahu kana fahishatan wa sa'a sabila. Ewu tí ń bẹ níbi ìmọ̀ fi ojú rí náà ọ̀rọ̀ Ọlọ́run pé má ṣe nǹkan báyìí, jìnnà sí nǹkan báyìí, pàtàkì jùlọ nínú tá à ń túmọ̀ èyí tó jẹ́ pé ṣìnà ṣíṣe, iṣẹ́ àgbèrè, ewu ń bẹ ń bẹ púpọ̀ fẹ́ni tó bá fi ṣe yẹ̀yẹ́, ewu ń bẹ ń bẹ púpọ̀ fẹ́ni tó bá ní kí lọ́lọ́run wí, àtúbọ̀tán rẹ̀ yóò lé díẹ̀ fún láyé, yóò tún lé díẹ̀ fún lálkìyàmà. Àǹfààní wa tí wọ́n ń bẹ níbi pé ìgbọ́ràn sọ́lọ́run lẹ́nu, ìtẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, ìtẹ̀lé súnà Ànábì wa Muhammad níbi ohun tá à ń wí yìí, àǹfààní rẹ̀ pọ̀. Àdéhùn tí ń bẹ lóde òní, ẹ wo hadith Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì ní la yazni zani hina yazni wa huwa mu'min. Ẹlẹ́rẹ́yìn tí ó jẹ́ mùmínì tí ó sì máa kírun wákàtí márùn-ún, yóò sì máa gba Ramadan, kódà yóò tún lọ sí hajj, yóò tún máa ṣètọrẹ àánú fáwọn èèyàn, yóò máa ṣe dáadáa ládùúgbò. Àmọ́ bí ṣèitán ẹni ẹ̀kọ́ ẹni ẹ̀gbẹ́ bá wá dé, ló bá fẹ́ jẹ lórí ẹ̀, yóò jẹ lórí ẹ̀ pẹ̀lú rọrùn. Ànábì ní mùmíní la yazni hina yazni wa huwa mu'min. Àkókò tí ń ṣe ṣìnà ni, tí ń ṣiṣẹ́ àgbèrè ni, tí ń balẹ̀ jẹ́ ni, a gbọ́dọ̀ pé ní mùmíní lásìkò ni. Ẹ̀gbọ́n, gbogbo ohun tí ń jẹ́ ìnígbàgbọ́ nípa pé mọ́ sún mọ́ ohun tí ń jẹ́ ṣìnà, Ọlọ́run yọkò lára rẹ̀, ṣètọ́nù jẹ lórí rẹ̀ lásìkò ni.
Àsìkò tí ń ṣe é nì yóò wá ṣe tán lójú yóò wá dá, yóò wá bẹ̀rẹ̀ sí ní kún fún istighfar. Wala yasriqu sariq hina yasriqu wa huwa mu'min. A gbọ́dọ̀ mọ̀ pé yẹn ní mùmìnì lásìkò tí ń jalè lọ́wọ́ tí ń bá tàwọn èèyàn jẹ́. Pé á mùmìnì náà ni, ó sì ń jí àwọn èèyàn ní nǹkan kan táwọn èèyàn lọ gbé pamọ́, ó gbọ́nà kọ̀rọ̀, ó sì lọ gbé kó mbẹ́. Olóhùn fẹ́ ṣayé, àwọn gbọ́dọ̀ ṣayé náà ni, ọmọ òjẹ ọmọ òmù náà ni, ó ti wá ṣé bùṣe ló wá rí pé ohun tá à ń ṣe yọ Ọlọ́run mọ̀ fẹ́ bẹ́ẹ̀, àsìkò ni a gbọ́dọ̀ pé ní mùmìnì. Wala yashrabu al-khamra hina yashrabu wa huwa mu'min. Àkókò tí mú kú mu ni yíò tó wá pọ̀ lákòókò wa yìí lóde òní, láwọn ọmọ wa tí ń kírun wákàtí márùn-ún, tí ń gbààwẹ̀ Ramadan, tí wọ́n ti ń lọ sí hajj, tí wọ́n ṣètọrẹ àánú, àdánwò ẹlòmíín bẹ́ẹ̀ bí ó bá tí mú lójúmọ́ kan ní mú kú mu tọ́lọ́ ń kọ́, ara rẹ̀ ò ní balẹ̀. Àkókò tí mú ni èsè mùmínì mọ́, ìnígbàgbọ́ rẹ ti kún bẹ́ngbà náà. Tó bá wà mú bùṣe ni, ah, Ọlọ́run ní sì ní àmọ́ mú kíní yóò mo sì lọ mú, ah, ìyá Ọlọ́run bọba aláàdé, yóò wá bẹ̀rẹ̀ sí ní kún fáforíjì. Ẹ wọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí à ń sọ yìí. Ó lásìkò tí mùmìnì bá ń hùwà àwọn tá a wí yìí, tí ń hùwà àwọn ẹ̀ṣẹ̀ yìí, a gbọ́dọ̀ gbé ní mùmìnì mọ́. Agbórúkọ yìí mánu kó lára ẹ̀ ń gbà náà. Àdéhùn Ọlọ́run ti dé ńgbà náà, àmì wo ti dé ńgbà náà. Látara bẹ́ẹ̀ ẹ̀já lè ṣe àkíyèsí púpọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, tẹ́ jẹ́ ẹ̀yin bàbá wa, tẹ́ ń yá wa, Ọlọ́run fi ń yé wa nínú Al-Qur'an al-Karim pé ìgbójúkò lára ohun tí ń lè kó fìtínà báyìí sí ń wá tó fi débi pàjì sọ́fìn Ọlọ́run láwọn ohun tí ń jẹ́ pé bá a bá ń tẹra mọ́ ìyàwó oníyàwó wò jù àbáwọn ọmọ ládùúgbò ó lè kó wa sí fìtínà. Ọlọ́run ní ẹ̀jẹ̀ á jìnnà sí, kò dáa. Ọlọ́run jẹ́ ó yé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam yìí pé kullil mu'minina yaghuddu min absarihim wa yahfazu furujahum. Ìrẹ́ òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wí fáwọn mùmìnì, àwọn ní wákàtí márùn-ún yìí náà ni o, àwa onítìǹgbà Ramadan yìí náà ni o, àwọn tá a lọ sí hajj yìí náà ni o, àwọn tá a ń ṣe dáadáa, tá a ń ṣe tọrẹ àánú yìí náà ni o. Ọlọ́run ní wí fún wa tí wọ́n bá gbẹ̀mí Ọlọ́run gbọ́, tí wọ́n sì gba ìdá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam gbọ́, yaghuddu min absarihim, bí wọ́n bá rí ìyàwó oníyàwó tó kọjá lẹ́gbẹ̀ẹ́ wọn kí wọ́n rẹjú wọn lẹ̀. Bí wọ́n bá rí ọmọ tó yáyì tí wọ́n kọjá lẹ́gbẹ̀ẹ́ wọn kí wọ́n rẹjú wọn lẹ̀. Ṣètọ́ni ẹni ẹ̀kọ́ ẹni ègbó yóò mọ bẹ́ẹ̀ pẹ̀lú wọn, àmọ́ káwọn rọ́jú kí wọ́n farada yìí pé ah, Ọlọ́run sì ní agbójú kó lára kínní yìí. Ìwọ náà àdẹ́wọ̀n ńlá ni pé kó wá tẹ́jú wọn báyìí, kó sì mọ wo ìyàwó níran, ìyàwó níyàwó báyìí, kó sì mọ wo títí títí kó fi lọ́wọ́. Ṣé wọ́n lè mọ wo ìyàwó tí ọ bẹ́ẹ̀ tínú rẹ̀ ó dùn? Ṣé wọ́n lè mọ dámọ̀ rẹ̀ dúró bẹ́ẹ̀ tínú rẹ̀ ó dùn? Ànábì wí fún wọn bẹ́ẹ̀, Ànábì ní ìrẹ̀ Ọlọ́run wí fún wọn bẹ́ẹ̀ kí wọ́n mọ rẹ̀ ju wọn lẹ̀. Ó ṣòro láti ṣe o, ìmánì ni mo gbìyànjú débẹ̀, ìpáyà Ọlọ́run ni mo gbìyànjú débẹ̀ pé ah, má jẹ́ wọn wò kú, má jẹ́ kílẹ̀ ìbáṣẹ́ mi jẹ́ wájú Ọlọ́run, yóò sì rẹ̀ ju rẹ̀ ńlẹ̀. Mùmíní gidi nu. Àmẹ́lòmíyìn ni ẹ jẹ́ agbádùn ayé ńgbà lè débẹ̀ yáwó ìta fẹ́ wò ń bẹ̀ náà, àmọ́ ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ní sọ̀rọ̀ yaghuddu min absarihim, kí wọ́n rẹ̀ ju wọn lẹ̀, kí wọ́n gbójú kò tó bá jánu wọn lójijì. Ọlọ́run tẹ̀síwájú ó ní nínú ọ̀rọ̀ rẹ̀ wa yahfazu furujahum, kí wọ́n sì ṣọ́ abẹ́ wọn. Ẹ wo lóde òní, ọkùnrin ò ṣọ́ abẹ́ mọ́, obìnrin ò ṣọ́ abẹ́ mọ́. Ọlọ́run ní sọ̀rọ̀ yìí kí wọ́n ṣọ́ abẹ́ wọn. Dhalika azka lahum, èyí náà ní fi ń jẹ́ ohun tí ó lè mọ́ fọ̀ wọ́n mọ́ níwájú Ọlọ́run, ó lè mọ́ jẹ́ kí wọ́n dẹni ọlá níwájú Ọlọ́run, tí wọ́n nípò níwájú Ọlọ́run, tí wọ́n níyì níwájú Ọlọ́run. Inna Allaha khabirun bima yasna'un. Ẹ wá gbọ́ o, ẹni bá wá ṣe tó bá rò pé Ọlọ́run rí wọn, dájúdájú Ọlọ́run ọba tí mo fún yàn ní ìró gbogbo ohun tẹ́yàn gbé ìkọ̀kọ̀ àti ìta gbangba tẹ́yàn ṣe ni, Ọlọ́run tí mo fún yàn ní ìró rẹ̀ ni. Ẹ̀wọ̀n tó fi ayá ni tó fi láǹdẹ̀ làwọn ọkùnrin nìyẹn. Ọlọ́run tó ń tẹ̀síwájú ó ní wa kullil mu'minat, ìrẹ́ ànábì wọ́n yí fún gbogbo àwọn ìyá wa, àdánwò ní mùsùlùmí ni wá o, àwa fúnra ara wa tápẹ́ra ní mu'minat, táǹkìrún wákàtí mọ́nà, táǹgbà Ramadan, tá ń ṣe dáadáa, tí wọ́n ti kà wá kún lẹ́yìn láwùjọ. Ọlọ́run ní wa kullil mu'minat yaghdudna min absarihinna. Ẹ̀yin yá wa, Ọlọ́run tọrọ lọ́dọ̀ tí ń lẹ́yìn pé bẹ́ẹ̀ bá rà àwọn ọkùnrin ẹ̀rẹ́jú yín kò lára wọn, ẹ̀rẹ́jú yín lẹ̀. Bọ́lọ́run ṣe wí fọkùnrin bẹ́ẹ̀ náà ló wí fóbìnrin. Obìnrin míì lónìí, ọkùnrin míì ò fẹ́ kó sínú àdánwò, àmọ́ obìnrin míì lásán fún ara rẹ̀ ló ṣó ara rẹ̀ fún, ló fi ara rẹ̀ hàn báyìí, èyí tó yẹ kó pójú kò lára rẹ̀, ìbáà jẹ́ lóde náà ni, ìbáà jẹ́ láwùjọ náà ni, ìbáà jẹ́ níbi ìnáwó náà ni, ìbáà jẹ́ pín nípa wọn pọ̀ náà ni, èyí tí ó fi rẹjú rẹ̀ ńlẹ̀ lára ọkùnrin ọ̀hún tí ó fi lè lálàáfíà fún ara rẹ̀ náà ni ó mọ̀ ọ́nà ojú wọn báyìí.
Ẹni tó ń náà wá wá gbọ́n tó yẹ pé ṣètọ́ ẹni ẹ̀kọ́ ẹni ègbé tí ń jẹ lára tiẹ̀ náà tẹ́lẹ̀, táyé sì ń wòun náà gbádùn, ojú méjèèjì ó bá wá pàdé, ní wọn bá wá yíra wọn, àdéhùn wá dé. Ẹ̀yìn ya wa lóde òní, Ọlọ́run ní ẹ gbójú kò lára àwọn ọkùnrin tẹ́ ẹ bá ti rí wọn. Gbogbo mùmínì lóbìnrin, báyìí jẹ́ múndíà ni, bẹ́ẹ̀ jẹ́ ìyàwó lé ni, nítorí kò sẹ́ńtà dánwò lè rọ́lù. Ẹ̀yin lè mọ bẹ lọ́dẹ̀dẹ̀ ọkọ gan-an, tọkùnrin míì ti bá ń dọ́gbọ́n wo níta jù, tọkàn rẹ̀ ó padà kó lára baálé rẹ̀ tí ó ní ẹ jẹ́ ń jẹ àǹfààní lára eléyìí náà. Ọlọ́run ní rárá, mọ́ ṣe bẹ́ẹ̀. Wa yahfazna furujahunna. Bọ́lọ́run ṣe sọ fáwọn ọkùnrin pé káṣọ́ abẹ́ wa, Ọlọ́run yẹn ìyá wa, òkun tọ́lọ́run bùn yín lẹ́wàá ni, ọkọ yín ló ní ẹ̀tọ́, ọkọ yín yẹn mọ́ gbẹ̀fẹ́ lómi. Lóòótọ́ ẹ̀ mọ́ jáde ńlé, bẹ́ẹ̀ bá sì fẹ́ mọ́ jáde ńlé lófin Islam tẹ́lẹ̀, agbọ́dọ̀ mọ́ lẹ́ni ẹni ọ̀wọ̀ kan tí ó mọ́ tẹ̀lé wa. Àmọ́ níbi ìfọkàntán tí baálé ní sí ìyàwó rẹ̀, yóò ní ó jáde kó máa lọ, kò sí wàhálà, kó lọ kó bọ̀ wá. Òun nìyẹn, ibi tó ń lọ nísìn, ọ̀tọ̀ níbi tó dágbére fún baálé rẹ̀, ọ̀tọ̀ níbi tó lọ yọ sí. Ọlọ́run rí ọ o. Gbogbo ènìyàn tẹ́nì kọ̀ọ̀kan sì ń rìn, Ọlọ́run mà. Gbogbo àwọn kìíní ìbẹ́yẹn bá ń ṣe àwùjọ ó da, ẹ̀yin ó fún àwọn ọmọ lẹ́kọ̀ọ́ rere, ẹ̀yin ó níyì láwùjọ, ẹ̀yin ó dẹni àpọ́nlé, ẹ̀yin ó dẹni tí ọ̀rọ̀ rẹ̀ ń wọlé wájú Ọlọ́run, yóò láǹfààní púpọ̀ láti gbà lọ́dọ̀ Ọlọ́run láyé bí àti ní gbangba alkiyama. Gbogbo àwa náà tí à ń bẹ nínú ayé, àwọn ọ̀nà kan ń bẹ tó jẹ́ pé ẹ má jẹ́ àtọ̀ ìṣìnàbùl haram, ìjìnà sí ohun tó lè kó wa sínú ọ̀nà ẹ̀ṣẹ̀ yìí, ẹ jẹ́ á gbìyànjú àwọn ọ̀nà ni lọ́lọ́run kà fún wa yìí. Bá a bá jìnà sí àwọn ọ̀nà ni, a ní kó sínú ẹ̀ṣẹ̀. Nínú ẹ̀ náà ni khulwatu rajul bil mar'a, káwárí pé ọkùnrin pẹ̀lú obìnrin wọn wá lọ dá wà ní kọ̀rọ̀ kan. Ẹ dákun gbogbo ẹ̀yin bàbá wa, ẹ jẹ́ alákèésí àwọn ọmọ wọn, lọ́kùnrin kálákèésí wọn, lóbìnrin kálákèésí wọn. Níjọ́ tọkùnrin pẹ̀lú obìnrin bá ti ń lọ dá wà lọ́tọ̀, tó jẹ́ pé àwọn méjì náà nìkan ní bẹ́ńbẹ́, ẹ jẹ́ alákèésí. Ẹ̀hún tọ́lọ́hún ní á jìnà sí ni ó ti súnmọ́ wọn gbà náà. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tẹ́yìn ó fi jìnà sí kìíní, ó ní ẹ má jẹ́ kọkùnrin pẹ̀lú obìnrin kí wọ́n máa lọ dá wà, kò dáa. Ànábì ní la yakhluwanna ahadukum bi imra'atin fa inna ash-shaytana thalithuhuma. Ẹ ní ráwọn ẹnìkan kí wọ́n dá wà, lọ́kùnrin pẹ̀lú obìnrin kí wọ́n dá wà, pé àwọn dá wà ń bì kan, àwọn tẹ̀ ń ṣàwàdà ni, àwọn tẹ̀ ń fi ọ̀rọ̀ yẹra tàwọn ni. Ànábì ní ẹ má dán wò. Ẹ ìjọba aláníyàn bú kan akàjọ wa ń bẹ̀ náà níta ní kámọ́jọ fi ọ̀rọ̀ yẹra wa. Ànábì ní ẹ̀yin méjì lẹ́mẹ̀mbẹ̀, ṣètọ́nù ẹni ẹ̀kọ́ ẹni ègbé yóò dẹni ẹ̀kẹta yín. Ọ̀ya ẹ̀dọ́gbọ́n wọra yín báyìí, ẹ̀dọ́gbọ́n bọ̀ra yín lọ́wọ́ báyìí, ẹ̀dọ́gbọ́n ju ohun síra yín báyìí. Ṣètọ́nù kọ́ yín lẹ́kọ̀ọ́ láàrin ìṣẹ́jú kan sí kejì ń tẹ́ ẹ̀ lérò rẹ̀ tẹ́lẹ̀, ṣètọ́nù ó gbèlè sí yín lọ́kàn, ẹ bẹ̀rẹ̀ sí ní máa ṣayé lọ. Àmọ́ tá a bá lè ní ọ̀nà àti jìnnà sí ohun tá a wí yìí, àti lè kó sínú ẹ̀ṣẹ̀, yóò nira ńgbà náà. Gbogbo àwa tí a máa ń fi àwọn ọmọ ńlẹ̀, láwọn ọmọ wọ obìnrin wa pàtàkì jùlọ tí wọ́n máa jáde kó ńlé, àmọ́ ibi tí wọ́n lọ. Òbí mi ti pàdánù ayé, ó bímọ lóòótọ́ o, àmọ́ kò ráwọn ọmọ tọ́, kò rọ́kùnrin tó ń bẹ̀, kò róbìnrin tó ń bẹ̀. Báwọn ọmọ ṣe jáde gbà, bí wọ́n ṣe wọlé gbà, ó ṣàfẹ́kù rẹ̀, òun kà bímọ sínú ayé ni. Káwọn ọmọ sá ti mówó délé, ìyá mi inú tiẹ̀ náà mọ dùn. Tẹ wá ń gbàgbé pé ẹ̀ṣẹ̀ tí wọ́n ń lọ dáàni tí wọ́n fi ń kówó wá, ẹjọ́ nípìn ìyá rẹ̀ níwájú Ọlọ́run ni. Tá a bá tẹ̀lé ọ̀nà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tóun náà tún sọ ìlẹ́yìn ayé àtàkà, ẹ rí wípé àti kó sínú ìwà ẹ̀ṣẹ̀ ni yóò nira díẹ̀ fún ẹnìkọ̀ọ̀kan wa. Bákan náà gbogbo ẹ̀yin àwa tí a máa ń rìnrìn àjò, tá a máa lọ ṣòwò, àjàpá là ń ṣe ni, ewu ń bẹ́ẹ̀ púpọ̀ o. Lára ohun tí ó lè jẹ́ kí èèyàn kó sínú ohun tọ́lọ́hun fẹ́ ara ẹ̀ nìyẹn. Ọ̀nà tẹ́yìn sì lè gbà tí ó fi jìnnà sí ìkó sínú tọ́lọ́hun fẹ́ yìí, ìkan náà ni safarul mar'ati bila mahramin. Ẹ̀rí Ànábì ní la yahillu limra'atin tu'min billahi wal yawmil akhir tusafir masiratan yawmin wa layla illa ma'a zi mahramin alayha. Aṣàfẹ́kù àdìsí Ànábì sallallahu alayhi wa sallam láwùjọ wa. Ọ̀nà táwọn yẹn ń gbà lónìí tí wọ́n fi ń kó sínú ẹ̀ṣẹ̀ tó jẹ́ pé tá a bá tẹ̀lé á jìnnà sí ohun tọ́lọ́hun ṣe léèwọ̀ ni. Òun náà ni pé nínú òfin ẹ̀sìn Islam, obìnrin ò gbọ́dọ̀ máa jáde ńlé láì jẹ́ pé ó jáde pẹ̀lú ẹni ọ̀wọ̀ kan. Ànábì ní gbogbo obìnrin kò lẹ́tọ̀ọ́ fún gbogbo obìnrin tu'min billahi wal yawmil akhir tó gbọ́ Ọlọ́run gbọ́ àti ọjọ́ kẹyìn, tusafir kó máa rìnrìn àjò masirata yawmin wa layla, ìrìn àjò ọjọ́ kan ni àbí òru kan ni, kó tiẹ̀ yìí pé mo fẹ́ lọ mo fẹ́ bẹ̀ láàrin ọjọ́ kan, a kò gbọ́dọ̀ rìnrìn àjò bẹ́ẹ̀ illa ma'a dhi mahramin alayha, àfi kó lẹ́ni ọ̀wọ̀ kan tí ó tẹ̀lé ẹ̀ jáde.
Àwùjọ tí wá míì nísìn, gbogbo àwọn náà tá ń ṣòwò, tá ń lọ sí Ghana, tá ń lọ sí Côte d'Ivoire ni, tá ń lọ sí Nàìjíríà ni, tá ń lọ sí ìlú òyìnbó náà ni, àtàlẹ́ nìkan tí ń tẹ̀lé wọn jáde. Zima harami tánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam wí kò sí mọ́, àwa ò rí lò lọ́dọ̀ wa ń bí yìí. Àmọ́ kan míì gbé ọkàn fún ìyàwó rẹ̀ yìí pé ó sàmọ́ lọ, kì í ṣe oníwà ìbàjẹ́. Ọlọ́run, irú ọkàn tá a gbé fún wọn bẹ́ẹ̀, Ọlọ́run má jẹ́ wọn dalẹ̀, káwa ní sì mọ́ dalẹ̀ wọn. Àmọ́ nínú òfin ẹ̀sìn Islam náà ni wípé irú àwọn gbogbo obìnrin tó ní ìgbàgbọ́ sí Ọlọ́run àti ọjọ́ ọ̀gbìn nàlkìyàmọ̀ gbọ́dọ̀ jáde ńlé, àfi kẹ́ni ọ̀wọ̀ kan tẹ̀lé rẹ̀, nítorí kíni kó wọ́n bá àdìbí pé ṣètọ́nù jẹ lórí rẹ̀. Àárín ìṣẹ́jú kan sí kejì ni àdìsí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam yìí òun náà ń kọ́ wa lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ pé lára ọ̀nà tá a lè gbà tá a ní fi kó sínú tí Ọlọ́run ọba àlekè ọlá ó ṣe ní èèwọ̀ ìkànnì ẹ̀. Nínú àwọn mùsíbà tó gbàlú lónìí tó jẹ́ pé bẹ́yìn ò bá lè múra, innaha la musibatun azima lirrijali wan-nisa'i ma'a. Nítorí kí ni àwọn ọkùnrin wa àtóbìnrin wa lóde òní àdánwò ńlá ló jẹ́ fún wa. Òun náà ní kí ni ẹ jẹ́ lákìyèsí àwọn ọmọ wa lóbìnrin. Ẹ gbọ́, ọ̀nà tí wọ́n ń gbà fi kó sínú ṣìnà ìrọ̀rùn ni, ọ̀nà tí wọ́n ń gbà fi ṣe Ọlọ́run ìrọ̀rùn ni. Ẹ jẹ́ béèrè lọ́dọ̀ ara wa, tá a bá jẹ́ òbí gidi o, tá a sì fẹ́ rojọ́ lọ́jọ́ ọ̀gbìn dàlkìyà, tá a fẹ́ káwọn ọmọ yìí jẹ́ ni tí ó mọ̀ jẹ́ ǹdíkà fún wa lọ́jọ́ ọ̀gbìn dàlkìyàmọ̀, tí wọ́n mọ̀ ní ẹ má jẹ́ kí bàbá àní lọ ń wà tá à ń bẹ láyé tẹ́lẹ̀, kì í ṣe pé ó kúkú pè wá sákìyèsí kan, ìyá yìí ó pè wá sákìyèsí kan, ó sáà ń fi wọ́n lẹ̀ láńjáde yìí náà ni. Ẹ dá ìyá àti bàbá àní dúró, àwọn ò lè lọ bẹ́ẹ̀, àwọn náà ní nǹkan tá a fẹ́ bí wọ́n nígbà tá à ń ṣe tí ò da láyé ńgbà náà, wọ́n sì ń wò wá níran. Waqifuhum innahum mas'ulun, ìyá mi àti bàbá mi ẹ má jẹ́ wọn lẹ́dá wọn dúró, àwọn náà fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́dọ̀ wọn lọ́jọ́ tìtò ní. Ọ̀rọ̀ wa ò ní já síbẹ̀ o, gbogbo àwọn òbí gidi ẹ jẹ́ alákìyèsí ìṣìnàbùl haram, ọ̀nà tá gbà tá fi jìnnà sí ohun tọ́lọ́run ṣe léwọ̀. Aṣọ wo làwọn ọmọ wa ń wọ̀ jáde? Jẹ́ alákìyèsí, ẹ jẹ́ alákìyèsí. Ọmọ wa ọkùnrin aṣọ òní wọ̀, ọmọ wa obìnrin aṣọ òní wọ̀. Ṣé ńgbà tó bá wọ aṣọ ni ṣé kò fi hòhò rẹ̀ ńlẹ̀? Ṣé ńgbà tó bá wọ aṣọ ni ṣé kò fọ́n lára débi wípé gbogbo ohun tí ń jẹ́ bọ́dì ara rẹ̀ tọ́lọ́ ń bun lẹ́wàá ni gbogbo ẹ̀ ti hàn síta fún gbogbo ayé? Ẹ dákun, tó bá wọ aṣọ ni ṣé mìnísípù ló wọ̀ ní àbó balẹ̀? Dábàá lẹ́nìkan lónìí pé kó ró aṣọ kó balẹ̀ dáadáa àbí kó wọ jábà ẹ̀, wọ́n mà ní àwọn àlò súnà nìyẹn, súnà ò nìyẹn, fáǹfààní ara rẹ̀ ni. Ó gbọ́, mìnísípù tó ń wọ ni òun ló dá fìtínà lẹ́ nínú ayé ẹ̀, òun ló jẹ́ kọkùnrin eléyìí pé ẹ̀ kẹ́ńtọ́ òun náà pé ẹ̀ kélé náà tún pé ẹ̀ ńgbà tó jẹ́ pé wọ́n ti rí ẹlẹ́ni ìwọ́lẹ̀. Irun tó ń fi lẹ̀ ni, gbogbo àyà tó ń fi lẹ̀ ni, ọyàn tó ń fi lẹ̀ ni, ìwọ̀kuwọ̀ tó ń wọ̀ ni, tó sẹ́rí ni, tó jẹ́ pé ó yọ gbogbo ohun tí ń jẹ́ fọ́ọ̀mù ara rẹ̀ jáde, òun ló kó àdánwò bá ọ, ó ṣe ni bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Gbogbo ẹ̀yìn ìyá àtàwọn òbí lóde òní, ọ̀nà tá a gbà tá a fi jìnnà sí ohun tá a wí ìkànnù àti wá gbọ́ tàwọn ọmọ wa, àwa náà tá a jẹ́ ìyàwó ní nǹkan baálé ilé gidi. Àkíyèsí òun nígbà tó fẹ́ ìyàwó tẹ́lẹ̀, ó fẹ́ ìyàwó tó sì sin nǹkan orí ẹ̀, nítorí kó lè jẹ́ ẹ̀tọ́ rẹ̀ ni, ẹ̀tọ́ rẹ̀ ni, àmọ́ ẹjọ́ ń pín pẹ̀lú àwọn ará àdúgbò ni. Ó gbọ́, níjọ́ ìyàwó rẹ̀ bá ti jáde ní tó bá ti ṣí orí ńlẹ̀, àwọn ará àdúgbò máa gbádùn ìyàwó ẹ̀ pé ah, ìyá alágbájá, ah, irun tó di sórí ọmọ ìyá yìí ó pọ̀, ẹ̀ tún wò ó tún gbé lọ́rùn. Ìyàwó tiẹ̀ nìyẹn tí wọ́n náwó lé lórí tó ń tọ́jú nulẹ̀ làwọn yẹn ń gbádùn ẹ̀ nígboro. Bó bá jẹ́ baálé gidi torí ẹ̀ ń ṣiṣẹ́, ó gbọ́dọ̀ jẹ́ kó máa jẹ́ kí ẹ̀ṣọ́ titi ẹ̀ tó máa gbádùn tó sanwó lé lórí kẹ́nìkan mọ́ lọ wò ń ta. Ẹ̀yin àwa gbogbo tẹ́yìn náà bá fẹ́ wọ̀ jáde lóde òní, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Ẹnìkan ò lè mú wa, àmọ́ Ọlọ́run lè mú wa. Nítorí tẹ́ ẹ̀ bá ṣe bẹ́ẹ̀, ẹ kó sínú tọ́lọ́run ṣe léèwọ̀. Gbogbo àǹfààní tẹ́ ẹ̀ wá rí níbi ìgbọ́ràn Ọlọ́run ni ẹ̀ ní wá ráǹfààní ni. Ẹ̀sìn kírun wákàtí márùn-ún, ẹni kírun wákàtí márùn-ún ìwọ wọ̀kúwọ̀, ẹni kírun wákàtí márùn-ún ìfi ọyàn ńlẹ̀, ẹni kírun wákàtí márùn-ún ìfi orí ńlẹ̀, kì í fi etí ńlẹ̀, kì í fi ẹsẹ̀ ńlẹ̀. Yóò wọ nǹkan tó jẹ́ pé yóò bu gbogbo ara rẹ̀, yóò jẹ́ ẹni ọ̀wọ̀, yóò jẹ́ ẹni respect láwùjọ. Tó bá jáde báyìí wọ́n mọ̀ ní ah, ẹni ọ̀wọ̀ làwọn eléyìí. Ẹni tí ó wà dẹnu kọ́ ẹ pàápàá níwọ̀ ìyàwó ilé àbí òótọ́ jẹ́ múndíá náà ni ayé òní pé àwọn eléyìí wọ́n ṣe ń tẹ́yìn lè dẹnu kọ́. Àmọ́ wọ̀kúwọ̀ tó wọ ni ló fáwọn èèyàn ní ò dá sí pé ẹja súnmọ́, ẹja jù fún wọn. Àwọn ò jù fún wọn náà ni, tí wọ́n bá ti jù fún wọn, ìyàwó ilé ó padà hàn náà ni. Àmì iṣẹ́ ni bẹ́ẹ̀, mi iṣẹ́ ní àbùkù ẹ̀rí mi lẹ́ni, ohun tó wọ̀ ló jẹ́ kí wọ́n pè ọ́. Gbogbo àwọn baálé ilé lóde òní, ẹja láti ṣe àárín ni láàrin àwọn ìyàwó wa tí wọ́n ń jáde kúnlé, láàrin àwọn ọmọ wa tí wọ́n ń jáde kúnlé. Bàbá lákìyèsí ni àti kó sínú tí ń jẹ́ ìwà burúkú, ìwà tí ò dáa ni, a ní lè bọ́ ńbẹ̀. Ẹ wọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì nínú ọ̀rọ̀ tí ó sọ fún wa Tí gbogbo wa náà tó sì jẹ́ pé tá a bá wò ó, ìfọ̀kànbalẹ̀ ló jẹ́ fún wa. Ànábì ní idha sallat almar'atu khamsaha wa hassanat farjaha wa ata'at ba'alaha dakhalat min ayyi abwabil janna sha'at. Allahu akbar. Ẹ̀yà wa, Ọlọ́run ti ṣoore fún yín o. Lára àǹfààní tí ń bẹ yí pé kẹ́yìn gbọ́ràn fọlọ́run kó mọ́ wò kú, kẹ́yìn sì jìnnà sí ìkó sínú ẹ̀ṣẹ̀, àti pé kí Ọlọ́run ní òun tiẹ̀ ṣe tẹ́lẹ̀ tá a bá ṣe nǹkan Ọlọ́run foríjì wá. A mọ́dàn wò. Inna Allaha shadidul iqab, inna Allaha shadidul iqab. Ọlọ́run ọba bá tí mo jẹ́ yẹn yà sámú ni. Gáfíìrù zambi ló pera ẹ o, àmọ́ méjèèjì náà ló tún kó pọ̀ o. Bí ṣe ń foríjì yẹn náà ni ẹni tó bá kọjá yìí ó tún jẹ́ ń yà o, sẹ́yìn tí ò sí lọ́dọ̀ Ọlọ́run. Nítorí ọba àwọn ọba ayé báwọn náà ṣe ń ṣe ni wọ́n kẹ́ lómi, wọn á dunnú. Bẹ́ẹ̀ nìkan bá tún ṣagídí sí wọn, ní ẹgbẹ́ tìmọ́lẹ̀ ẹmọ jẹ́ ń yà náà. Kí ló ní ká wá fi fún Ọlọ́run tí wọ́n bá fẹ́ fi òfin Ọlọ́run fi ṣe ẹ̀yẹ lákìyèsí. Gbogbo ẹ̀yà wa, ẹ jẹ́ àjọ gbọ́ hadith Ànábì wa Muhammad. Ànábì ní idha sallatil mar'atu khamsaha, tabari ìyàwó gidi lọ́dẹ̀dẹ̀ gẹ́gẹ́ bí hadith àkọ́kọ́ kà, tí ń kírun wákàtí márùn-ún, tí í ṣe pé mọ́ ń ṣọ́ ọkọ rẹ̀, ṣó ti fẹ́ wọlé àbí ò tí ì wọlé, kó dami sẹ́sẹ̀. Ọlọ́run kò forí jẹ́ lómi o, Ọlọ́run kò forí jẹ́ lómi. Ọba fi káṣù báyà lónìí lójú ọkọ ẹ̀ ńgbà tọkọ ò sí nílé mọ́, àyílà ò sí mẹ́, asì ò sí mẹ́, mọ́gíríbì ò sí mẹ́. Ó lè jẹ́ ńgbà tí ọkọ òde ní ìṣá yìí náà ní ẹjẹ́ àlọ́jọ́ kí ìṣá yìí mọ́ṣáláṣí. Bẹ̀rù Ọlọ́run, ń kí fúnra ara rẹ̀ ni. Ẹ gbọ́, ń kí fúnra ara rẹ̀ ni. Bóbìnrin bá lè gbìyànjú láti lè mọ kírun wákàtí márùn-ún, wa hasanat farjaha, tó sì ṣọ́ abẹ́ rẹ̀ pé ọkọ mi nìkan lónìí, ẹnìkan ò ní débẹ̀. Ọlọ́run má fi kú tó yáwọ́ fi pa gbogbo àwọn ọmọ kọ̀ọ̀kan lọ́dẹ̀dẹ̀ o. Ọlọ́run má yọ wọn kó ń di ẹrù wọn o. Àdánwò asán ẹlòmíì débẹ̀ nígbà tọkọ ò sí mọ́, tó jẹ́ pé kì í ṣe oníwà panṣágà tẹ́lẹ̀, ó sì fẹ́ jẹ, ó sì fẹ́ mu. Ọlọ́run má fi ṣe àdánwò fún wa o. Bóbìnrin bá fi lè ṣọ́ abẹ́ rẹ̀ níbi ìṣekúṣe, tó jẹ́ pé ọkọ rẹ̀ nìkan ló gbé fún, kò fi ṣe àdánwò fáwọn èèyàn ládùúgbò àti nínú ìlú. Wa ata'at ba'alaha, tí sì ń tẹ̀lé àṣẹ baálé rẹ̀, tí ì ṣe àṣẹ tí ó mú rọ́ lu Ọlọ́run, tí ó sì mú rọ́ lu òfin Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, dakhalat min ayyi abwabil janna sha'at. Dọ́bà di ọjọ́ ìgbẹ́ndẹ̀ alkiyama, Ọlọ́run sọ fún yín pé ilẹ̀kùn àlìjẹ́nà pọ̀, ibi tó bá wọ́ mẹ́ ni ó gbà wọ́ gba àlìjẹ́nà. Gbogbo ẹ̀yin yá wa, àdìsí ló mọ̀ délẹ̀ yìí. Bàbá tẹ̀lé àṣẹ ọkọ bó ti ṣe tọ́ àti bó ti ṣe yẹ, tá a ṣàbòsí ọkọ, ara àpọ́nlé tọ́lọ́run gbé fún yín náà ní ìpìlẹ̀kùn àlìjẹ́nà pọ̀. Ọlọ́run ni èyí tó bá wù ẹ́ ń bẹ̀, ibẹ̀ ni ó bá wọlé. Ìyọ́nú ìmí Ọlọ́run bẹ̀ pẹ̀lú ẹ̀, ìkẹ́ ìmí Ọlọ́run bẹ̀ pẹ̀lú ẹ̀. Ó ti jọ́sìn fún ìmí Ọlọ́run láyé, ó ṣe ohun tọ́lọ́run bùn ọ́, ó sì tẹ̀lé àṣẹ ọkọ, kí ló tún kù? Àlìjẹ́nà ni mo wọ̀ lọ. Àkàràmà ni fún gbogbo àwọn ìyá tọ́lọ́run bá ṣe bẹ́ẹ̀ fún. Ẹ̀yin ìyá wa nínú ẹ̀sìn Islam, gbogbo ohun táǹkà ẹ̀ mọ̀jẹ̀ àfiráre. Àwa bàbá tá a jẹ́ baálé ilé, àwa ọ̀dọ́ lọ́kùnrin àti lóbìnrin, ìtẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, tẹ̀lé súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun náà ló lè jẹ́ ká lè ráǹfààní. Lára àǹfààní tá a bá rí náà ni pé Ọlọ́run ní wal hafidhina furujahum wal hafidhat, gbogbo àwọn tí ń ṣọ́ abẹ́ wọn lọ́kùnrin àtàwọn obìnrin tí ń ṣọ́ abẹ́ wọn náà, wadhakirina Allaha kathira, tí wọ́n ń porí Ọlọ́run, àwọn ọkùnrin tí ń porí Ọlọ́run lọ́pọ̀lọpọ̀, wadhakirat, àtàwọn obìnrin tí ń porí Ọlọ́run lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run ní lára àǹfààní tí wọ́n jẹ lọ́dọ̀ èmi Ọlọ́run, a'addallahu lahum magfiratan wa ajran azima. Èmi Ọlọ́run mo ti tọ́jú gbogbo ohun tí ń jẹ́ àforíjì ẹ̀ṣẹ̀ wọn, mo ti tọ́jú ẹ̀dì wọn. Bí wọ́n bá déwájú èmi Ọlọ́run, kò yí ṣe pé wọ́n fẹ́ jẹ́ ní ìyàmọ́ rárá o. Ajran azima, ẹ̀san tó tóbi, màá tún dùn wọ́n lọ́la yìí pé wọ́n ti tẹ̀lé èmi Ọlọ́run. Ihun tí mo gbé pamọ́ sí wọn lára, wọn ò pín yẹ́lẹ́yẹ́lẹ́, wọn ò fi ṣe sàrà ládùúgbò, wọn ò fi pọ́n àwọn èèyàn lé ládùúgbò, tí wọ́n sì dúró tì èmi Ọlọ́run, wọ́n sì èmi Ọlọ́run ọba, wọ́n rántí èmi Ọlọ́run ọba, kí ló tún kù? Àfi kí èmi náà dùn yín nù. Ẹ̀wọ̀n tọ́lọ́run, ẹ̀wọ̀n tí mẹ́mẹ́ lọ kalẹ̀ fún wa, láǹfààní tọ́lọ́run pèsè rẹ̀ fún gbogbo àwọn tí wọ́n bá ṣe irú eléyìí. Ọlọ́run ọba ọba àlá nítorí sọ pé ulaika fi jannati mukramun nínú àyà mi, ó ní gbogbo àwọn tí wọ́n bá tẹ̀lé ọ̀rọ̀ àwa Ọlọ́run yìí o, wọ́n ò máa jẹ́ ní àpọ́nlé ní ọgbà ìdẹ̀ra àwa Ọlọ́run tí ń jẹ́ àwọn àlìjánnà. Ẹ wò, ẹ béèrè lọ́dọ̀ àwọn tí wọ́n yapa sófin Ọlọ́run. Gbogbo ọ̀rọ̀ tá a sọ kalẹ̀ lóde òní yìí, táwọn àfáwọn wí lọ́tún tí wọ́n wí lósì, ipe ẹ má ṣe ṣìnà, ẹ má wò kú wò, ẹ tọ́jú ara yín. Gbogbo àwọn tí wọ́n ṣe náà, ẹ dákun, ẹ wo àtúbọ̀tán wọn, ibo ló já sí, wọn ò tí ì kónu ayé wọn. Èyí tó sì kónu ayé náà ni tó rò pé tá rò pé àbíyá nígbà tí wọ́n rọkọ̀ fún, tí wọ́n ra lé fún, ọkọ̀ ni wọ́n ti tà lẹ́yìn ilé ni àwọn ọmọ ti tà á. Ẹ dákun, ẹ jẹ́ á gbọ́ràn sí Ọlọ́run ọba ọba Allah lẹ́nu, débi wípé tí.
Tí wọ́n bá fẹ́ máa ní àwọn ló tẹ̀lé Ọlọ́run lọ́jọ́ gbìndẹ̀l kìyàmà, àwọn ni ó jèrè lọ́jọ́ gbìndẹ̀l kìyàmà, ká máa bẹ ní inú wọn. Èyí wọn ni àǹfààní ní ó jẹ́ fún èmi rẹ̀ yí pé tá a bá lè gbọ́ràn sọ́lọ́run lẹ́nu, tá a tẹ̀lé súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àǹfààní ó mọ̀ bẹ lọ́dẹ̀dẹ̀ wa. Àwọn ọmọ rí i pé bàbá yìí rìnrìn kùnrin, ìyá táwọn yìí sì rìnrìn kùnrin. Èyí hùn náà lásán náà ẹ̀kọ́ ló ti kọ́kọ́ jẹ́ fáwọn ọmọ. Àmọ́ gbà tó ti rán ọmọ lọ ọ̀dọ̀ àlè, tí wọn náà sì ti sọ fún ọmọ pé gba pọ̀tábìlì yìí lọ́wọ́ mi sọ fún bàbá alágbájá yìí pé kí wọ́n dákun kí wọ́n fi mọ̀mọ́ ìlélo kan díẹ̀ kan ránṣẹ́ sórí ẹ̀. Ọmọ ò mọ̀ wí pé kì í mọ̀ ṣe bàbá àti tòun lélẹ́yìí. Ẹ̀kọ́ kan ló ń kọ́ ọmọ ni. Tí wọ́n bá rí i pé kò ga díẹ̀ sínú ọpọlọ, ó tọ́jú ẹ̀ sínú ọpọlọ. Tí wọ́n náà bá sì wà rí pé àǹgbà tó wọn lọ́dọ̀ ìyá alágbájá, ó ní pé eléyìí sáì ṣe ìyá tàwọn. Àá ilé ọkọ kan nísìnyí bẹ, ẹ̀kọ́ kan ló ń kọ́ ọmọ ni. Bọ́mọ ní bá tí wọ́n ń torí pa ẹsẹ̀ rẹ lọ́jọ́ gbẹ̀ndẹ̀ nínú ayé yìí, lọ́jọ́ gbẹ̀ndẹ̀ kìyàmá ẹ̀jọ̀ pín ìyá rẹ̀ ni. Ẹ gbọ́ dáadáa, ẹ̀jọ̀ pín ni. Ló fi jẹ́ pé báwọn ọmọ bá bá wa lórí ohun tó dáa, laqad kana lakum fi rasulillahi uswatun hasana liman kana yarju Allaha wal yawmal akhir. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣayé, ó sì fẹ́ gbádùn ayé, ó fẹ́ gbádùn alkiyama, ẹ jẹ́ kó ṣe Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àmọ́ lóde òní, ẹ jẹ́ ń ṣayé mi kí n tó lọ. Bó o bá ṣayé báṣubàṣu, wàá bára rẹ̀ báṣubàṣu. Bó o bá ṣayé bí o ti ṣe fẹ́, wàá jìyà láyé, wàá jìyà lálkiyama. Bó o bá ní tọlọ́hun báwo, bó o bá ní àtànẹ́bì bò ó, tinú mi ní í ṣe àpadà síláburú, ẹ̀ wàhálà ni, ìdààmú ni máa ń padà jẹ́ téèyàn ni. Gbẹ̀yìn ọmọ bàbá wa nínú ẹ̀sìn Islam, tẹ̀yìn wa, báwo láṣẹ gbà tá ànábì kó sínú àwọn wàhálà yìí? Àfi ká tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, ká tẹ̀lé sunnah Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀ tí a mọ́ sí tí ìgbọ́ wa lónìí, Ọlọ́run yóò wúlò fún aláyà tí ní gbangba kìyàmà. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.